Ojú oró, ẹ kú àlejò omi. Ọ̀síbàtà, ẹ kú àlejò odò. Gbogbo alákatakítí, ẹ kú àlejò ogun. Mo wá rán yín létí ni, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin sheik, ẹ̀yin shehu, ẹ̀yin imam, ẹ̀yin àfáà tẹ́ wá ń jáde, tẹ́ ní ìjà ẹ̀sìn ló ń bọ̀, wọ́n fẹ́ dájẹ́ ẹ̀sìn lẹ̀ ni, tẹ́ ní Christian lọ́lọ́ ránṣẹ́ pé wọ́n láàbùrọ̀. Mo wá rán yín létí nítorí ìpẹ́ gbàgbé ọ̀rọ̀, torí pé alábòsí ni yín bẹ́ẹ̀ ṣe wà yẹn. Alábòsí ni yín, ìran yín látòkè délẹ̀ ẹ lóòótọ́ rárá. Alábòsí ìka ènìyàn ni yín bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ẹ jẹ́ ń fi ọkùnrin yìí hàn yín, Mufti Ìwó. Mufti Ìwó, ṣe mọ̀ wípé àwọn èèyàn l'Amẹ́ríkà náà wà lórí mídíà ni? Ṣe mọdún tí ránṣẹ́ yìí ti ń pe ogun pé kógun máa bọ̀ ní Nàìjíríà? Ogun dé tán, Mufti Ìwó, ọwá ń gbọ̀n létè, ọwá ń gbọ̀n lẹ́nu, ọwá ń sá kíjokíjo, ọwá ń da gbogbo ẹ̀lú mọ́ra wọn. Só ti gbàgbé nígbà tó gbé flag Islam, Islamic nation sókè, tó wọ́de Islamic nation? Ìwọ sọ pé rọ́ ni, kí n wá mú gbogbo fídíò ẹ̀ wá. Àbẹ́yìn tẹ́ ń wò yẹn, ẹ sọ pé rọ́ ni. Ìgbà tó ní ẹ fẹ́ Yorùbá nation, pé Islamic nation lẹ́fẹ́, Muslim country lẹ́fẹ́, ó gbé flag ẹ̀ sókè, ó pa àwọn èèyàn, ẹjọ́ sì wọ́de. Apariwo, wọ́n ṣe bí aláìgbọ́. Gbogbo àwọn àgbà mùsùlùmí wà ń bẹ̀, wọn dá ọ lẹ́kùn, wọ́n ń tì ọ́ lẹ́yìn. Àtọba àti joyè nílùú Ìwó, wọ́n ń tì ọ́ lẹ́yìn. Ó tún fò fẹ̀rẹ̀, ó ṣe gàdà, ẹ tún gbé àwọn kan wá láti Arab, BSmen ni wọ́n ní bí Boko Haram ní. Ìgbà tá a rí tá a challenge yín, ẹni wọ́n wá gbẹ́ kànga ni, ẹni wọ́n ń ṣèrántí òkú ìyá wọn, wọ́n wá gbẹ́ kànga. Gbogbo ẹ̀ ló ní fídíò, gbogbo ẹ̀ ló lákọsílẹ̀. Lákòókò tí àwọn èèyàn ń pa àwọn èèyàn lọ́wọ́, lẹ gbà wọ́n lálejò, tẹ ẹni wọ́n wá gbẹ́ kànga ni. Ó tún bùṣe gàdà, ìwọ mufti kan náà, torí mo gbàgbọ́ kó ń la gbẹnusọ yín lẹ̀ Yorùbá. Ẹni bọ̀tán bá pè ní mufti, òun la gbẹnusọ yín, olóránṣẹ́ sí ogun pé kógun máa bọ̀. Ẹ̀lúlú ni tó fẹnu ara rẹ̀ pé òjò tí kò mọ̀ pójò sì máa pa òun náà. Palestine ń jà lọ́wọ́, o tún gbé flag Palestine, o tún ṣèwọ́de Palestine ní Nàìjíríà. Ìjọba dẹ̀ wà nílùú, wọn rí nǹkan kan ṣe sí i. Ó tún bùṣe gàdà, ó tún jáde, ó ní kí wọ́n lọ máa kọ́ gbogbo ọmọ ilé kéwú àtàfà kan, lọ máa kọ́ wọn níbọn yíyìn, kán dẹ̀ máa kọ́ wọn bí wọ́n ṣe ń wẹ̀dò, wípé ẹ fẹ́ jagun. Ìwọ yìí ló ń kọ́ lẹ́tà sógun láti ẹjọ́ yìí, só yẹ kó sáfógun ni? Gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ ẹ ti máa mú yàn bíi mẹ́ta, méjì mẹ́ta wá nínú yín tó ti ránṣẹ́ pogun lọ́jọ́ tó ti pẹ́. Christian wá dákẹ́, àwọn ọba yín jagun. Ìkànnì tá a bá dúró, àwa bá ń gbà ní ànága sí àbí kí náà ti ànàgú sí àbí burúkú ẹ̀ ṣe ń jẹ́. Sọ yẹ kán lọ ránṣẹ́ pé ààrẹ Amẹ́ríkà? Àwa kọ́ la ránṣẹ́ pé, Christian kọ́ ló ránṣẹ́ pé. Tádùn àwọn ọba gbẹ̀ ní Kristi ò ní lọ wọnú wọn l'Amẹ́ríkà lọ, kí wọ́n mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ń bì. Lára gbígbàdúrà ní tẹ́ ẹ̀ bá mọ̀ náà. Ó tún bùṣe gàdà lẹ́yìn tó kó tó ní kán kó bọn, bóyá ti rà bọn jọ ní oníkan mọ́tàfà kan mọ́ lo rọ́bà, wípé ogun jíjà yìí, ogun ìbọn ni. Àwọn ò sì mọ̀ pé ń dáná ogun lábẹ́lẹ̀, àmọ̀ pé ń dáná ọ̀tẹ̀, àmọ̀ pé ń dáná wàhálà. Ọwọ́ bọ́ta nísìnyí, òun pariwo wípé national resources wa náà fẹ́ wá gba, ọrọ̀ ajé wa náà fẹ́ tójú bọ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti pogun láti jọ́ nǹkan, so mọ̀ pé yóò affect ọrọ̀ ajé wa? Àà, ẹ̀yin lẹ pogun tẹ́ ẹ sáfògùn, ẹ̀yin lẹ pọ̀ tẹ́tẹ́ bí sẹ́yìn. Ẹ bá mọ̀mọ́ o, ẹ bá mọ̀mọ́ pé Kírísítẹ́nì yóò sẹ́yìn, ẹ bá ti jáwọ́ lọ́rọ̀ Kristi o, ẹ bá ti jáwọ́ lọ́rọ̀ wa. Àsẹ̀yìn, ẹ̀yin lálákatakítì, ẹ̀yin lẹ gbogbo bí tẹ́ ẹ wà láyé, kò sí àlàáfíà níbẹ̀, wàhálà àti ìdààmú ni lọ́jọ́ gbogbo. Wọ́n ń pa kúkú, wọ́n ń pa gígùn. Mo sì ń bọ̀, bóyá ní episode mi màá fi fídíò kan hàn wá.
Mo lè má lè sọ ẹ̀tàn torí Facebook, ọ̀pọ̀lọpọ̀ náà ló ti rí i níbi tí wọ́n ti gbé odidi géńdé sí àárín ọ̀nà, tí wọ́n mú ní pàpàǹkókó, tí wọ́n dẹ̀ gbé ọ̀bẹ sí i lọ́rùn, tí wọ́n dẹ̀ ń pariwo Allahu Akbar. Ṣé Allahu Akbar yẹn, ṣé eriwo yà ní àbálẹ́lúyà? Ẹni kì í ṣe mùsùlùmí Nàìjíríà ni wọ́n dẹ̀ ń yà, wọ́n tún send ẹ̀ sí wa, inú yín dẹ̀ ń dùn, ẹ dẹ̀ ń pariwo Allahu Akbar. Aláwo la mẹ̀jẹ̀, aláwo ní mẹ̀jẹ̀mẹ̀jẹ̀. Tẹ́ bá pé wọ́n ń pa mùsùlùmí náà, fine, wọ́n ń pa oníṣẹ̀ṣe, wọ́n ń pa mùsùlùmí, wọ́n ń pa Christian. Bá Amẹ́ríkà bá ń bọ̀ wá gbèjà wa, gbogbo wa ní ọjọ́ gbèjà. Tó bá ń bọ̀ wá jẹ wá níyà, gbogbo wa náà láàjọ jìyà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ nígbà tó ṣe ti Palestine, mo kọrin kan fún ẹ ńgbà yẹn tó bá gbàgbé ẹ. Ńgbà tí ẹ ṣe ti Palestine, tẹ́ ń gbé àsíá káàkiri, tẹ́ ní Nàìjíríà ẹ back Palestine, gbogbo ayé ń pariwo fún ẹ pé mufti wo má dá wàhálà lẹ̀. Mo wá sọ fún ẹ pé àrọ tó lójú tó létí tó ń dìtẹ̀ mára àdúgbò wípé kógun ó dé, ẹ má bá wí, ẹ má bá jà o. Bógun bá dé, arọ́ láti bọ́ tẹ̀ lọ. Bógun yẹn bá dé, yóò kàn wọ́n náà, kó síbi tẹ́ ẹ lè sáwọ̀ gbogbo yẹn pátápátá. Èmi gbàgbọ́ pé eléyìí ní solution. Ìjọba wo rí solution sí herdsmen, kidnapper, Boko Haram, gbogbo àwọn tó wà ń bí pátápátá tí wọ́n jẹ́ kí ní mùsùlùmí ni, Islamic ni gbogbo àwọn tó ní atrocity lọ́wọ́. Oníṣẹ̀ṣe wo ló form group terrorist? Christian wo ló form group terrorist ní Nàìjíríà bí? Kí ló dé? Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ bá ọpọlọ yín sọ̀rọ̀, ẹ wá ń wà wá wí, ẹ sọ pé ìlú tó bá ti lẹ́sìn kíní kankankan, ìjẹ̀sìn kọ́ leléyìí. Ìkà òníyín mufti ọdẹ tún lẹ́nu wípé tẹ́lẹ̀bọ àti Christian bá ṣèlú, àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀, tí ó máa ṣẹlẹ̀ ní gbogbo tó kà á lẹ̀ yẹn, èwo ni ò ṣẹlẹ̀ báyìí? Èwo ni ò ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́yìn mùsùlùmí ń ṣe Muslim Muslim ticket? Èwo ni ò ṣẹlẹ̀ nú ẹ̀? Èwo làlàáfíà wà ń bẹ̀? Yóò dára fún wa. Ẹ jọ, mo tún ń bọ̀, mo tún ń bọ̀. Ẹ máa bá mi pín eléyìí, yóò dára fún gbogbo wa in Jesus' mighty name. Akí ẹ káàbọ̀, ààrẹ ilẹ̀ Amẹ́ríkà àti gbogbo wọn tó bá kù. China tó ló ń bọ̀ wá gbíjà wa, ibi tí wọ́n tà wá sí gangan nìyẹn. Àwa kọ́ ló ń bọ̀ wá gbìjà, ó fẹ́ wá defend àwọn ọrọ̀ ajé ẹ̀ tó wà ń bí ni. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ṣé China mọ̀ kó máa gbìjà wa táwọn kan fi ń gbé helicopter, tí wọ́n ń gbé helicopter lọ sínú igbó, tí wọ́n fi ń pín nǹkan ìjà ogun, tá a dẹ̀ ń rí live tí kò sí nǹkan kan tá a rí ṣe sí? God bless you all in Jesus' mighty name. Ẹ wà lálàáfíà.